Èyí wọn rárá tá à ń sọ Kọ́sìm.
Akramakumullah sà.
Ọ̀rọ̀ àìtí kó tíra ńlẹ̀, ọ̀rọ̀ Ọlọ́run ti ń ṣe.
Tíra sọ̀ dákọ̀ rẹ̀.
Ń sọ dákọ̀ rẹ̀, ara ń tà ń wí nù ni. Kí ni tá à ń sọ lánàá ni wípé Narjas, àrùn Narjas
Narcissist.
Tí ń dààmú èṣù kékeré Ìbàdàn.
Ayakumullah.
Ọ̀gbọ́.
Àgbọ́yé sà.
Madam La Mizaza.
Òkè orúkọ tuntun.
Madam La Mizaza.
Kí ni ìtumọ̀ rẹ̀ sà?
Ah, La Mizaza, kànáńjẹ́gbọ́n nù.
Kò mọ́kọ́.
Ọ̀gbọ́, kànáńjẹ́gbọ́n.
Everywhere you go.
Òun nù ni.
Ayakumullah.
Ara ń tà ń sọnù Kọ́sìm.
Akramakumullah.
Ńgbà tí mo sọ lánàá, mo nínú ayatul munafiki tó jẹ́ mẹ́ta, àkọ́kọ́ rẹ̀ ni pé idha hadatha kadhiba.
Àdìbà.
Gbogbo ọ̀rọ̀ tí ó bá sọ láyé, ẹ rí ọ̀rọ̀ mbẹ́. Kòbókò tí mo fún lánàá ọ̀hún ọlágbára, àkọ́ ikù ni mo sì sọ.
Bẹ́ẹ̀ ni sà. Àwa kì í ra ara bú.
Ẹ̀mí rárá bú fún yẹn, àkọ́ ikù ni mo sọ. Gbogbo tí mo ní í ṣéhùn, ẹni ọba nílà káyì tó ní fíkìrà tí wọ́n fi wo èèyàn tó sì ní bókòdù nazar, kọ́ lọ lè wo hayatu rẹ̀ bí ti ń lò ó, kí ló yàtọ̀ fún ta àkànú tíra.
Masha Allah.
Ọ̀gbọ́.
Àgbọ́yé sà.
Mo ti sọ pé mo ní kò sóògùn ẹ̀, àmọ́ dákúntàn wọn máa tíráyì láti máa lọ hospital lè ṣe check up àrùn yẹn.
Masha Allah.
Àmọ́ kò ní lọ.
Bẹ́ẹ̀ ni.
Torí pé ní àrùn wọn bá ń ṣe yọ̀ lágídí, ó dìgbà tó yọ bá tó yí wọ́n mọ́ lọ́wọ́.
La ilaha illallah.
Ara ẹ̀ nílà káyì téèyàn fi ń ṣe nǹkan, béèyàn ọba parọ́ mọ́ yẹn, ọkọ̀ wu ẹni tó o fẹ́ parọ́ mọ́. Ìjọ ọyẹ̀líkù bìyí.
Rọrùn ó fi tiẹ̀.
Tó fi tiẹ̀ àbí ò fi tiẹ̀?
Hayyakumullah.
Kọ́sìm.
Akramakumullah.
Èmi ti ń pé fídíò tèmi ń bẹ lọ́dọ̀ òun. Ẹni tí ó bá sẹ́ndì fídíò sí yàn, ó gbọ́dọ̀ kọ́kọ́ wà ní WhatsApp.
Bẹ́ẹ̀ni.
Yóò ṣe àbíkọ́ wà ní TikTok.
Facebook.
Àbíkọ́ wà ní Facebook.
Snapchat.
Àbíkọ́ wà mẹ́.
Instagram.
Irú fóònù yìí ní ṣiṣẹ́ òun.
Àtàyèsí ò sínú kankan nú gbogbo ẹ̀. Fóònù àtàyèsí rèé.
Ẹjọ́ tí Facebook ti dáyé, ẹ̀ change fóònù mi rí.
Akramakumullah.
Ẹ bá tún change ẹ̀ lọ́la nísìn, Nokia yìí náà ni, yìí náà ní tó ra. Irú Nokia yìí ló ṣe é ṣe gbogbo ń tá a wí yìí. Ó yẹ kọ́kọ́ wádìí wípé ǹjẹ́ àbá yìí ṣe ń ṣe Facebook àbí ń ṣe WhatsApp àbí ń ṣe nǹkan, àbáwọn àlìjànú tí wọ́n ń control rẹ, wọ́n ti ń control làákàyè, àbáwọn ni ọ̀ránṣẹ́ wá wọ́n á ṣe fídíò.
La ilaha illallah.
Tó tún wá ń fọlọ́hún búra. Ẹwu nǹkan wá idha hadatha kadhiba. Èyí tá a sọ fún bẹ́ẹ̀ nísìnyí wípé ó sì dákun torí ọba tó fi búra náà.
Akramakumullah.
Dákun, àbáwọn tó bí ọ bẹ̀ ọ́, àwọn tó bí ọ àfi wọ́n bẹ̀ ọ́, àwọn tó bí ọ tó gbé sérí àga tí wọ́n sì kúrò ńlẹ̀lẹ̀, àwa fi wọ́n bẹ̀ ọ́.
Tí mo sì kúrò lẹ́ẹ̀lẹ́.
Ilẹ̀ ọ̀la náà lọ́fẹ̀ẹ́ mọ́ yìí, bóyá ìjó lọ́ba sí ni. Èmi gan fúnra mi fẹ́ wo fíìmù ọ̀hún, wọ́n fẹ́ wo fídíò náà.
Hayyakumullah.
Ebe mi ló ní mo ní.
Bẹ́ẹ̀ ni sà.
Àyíbẹ̀kọ́ àtúmọ̀ wá sá lọ pé ọmọ àti ni bá wa jù ú, mo fẹ́ ká yóò wo fíìmù náà kémi gan fúnra mi wò.
Torí gbà tó ṣe tiẹ̀, ayé jù ú.
Ayé jù ú síbẹ̀ wọ́n wò.
A sì wo ńgbà tó bẹ̀rẹ̀ sí ní ṣe.
Ju tèmi náà má sọ débẹ̀ má tún jẹ́ aṣọ.
Ó tó ká a lá, ó tún lè fẹ́.
Àwọn jà tún sọ kọ́, má jẹ́ aṣọ fàṣà. Àlùfóṣù mi náà káwọ́.
Hayyakumullah sà.
Bẹ́ẹ̀ nìkan bá ṣe fúṣù, káwọ́ ọmọ sọ fúṣù.
Akramakumullah sà.
Wá gbé jáde jù ú sáyé káyé orí kò ní ìdì ibi wọn lálàsẹ rẹ dé kọ ẹsẹ nídìí kọ ẹsẹ sọ wípé kíní kan ń bẹ lọ́wọ́ rẹ, ó yẹ kó o ti jù látà náà láti fi refresh àbí kílẹ̀ máa pè.
Revenge.
Revenge.
Masha Allah.
Ó ti yé báwọn ebi tẹ́ ayé ó ti mọ̀ wípé kíní tó ń disturb làákàyè rẹ ní ṣiṣẹ́. Tí èyí bá ṣe bẹ́ẹ̀, èèyàn á ṣe hun irọ́ báwọn jọ ọ̀gbọ́n láì níwádìí bó o ní ìrìn àjò ẹni ìwọ̀n bó ń láìfẹ̀.
Hayyakumullah sà.
Tí láìfù tèmi jọ láìfù tiẹ̀ tí kì í bá já sí wípé n tó dé tó ní àríwọ̀n èyí tá à ń sáré ṣe yìí náà ní ṣe.
Bẹ́ẹ̀ ni sà.
Lẹ́yìn ká jòkó hálkọ̀ wa ká dá ayé lẹ́kọ̀ọ́ ká sì sáyé láǹfààní.
Wá sí.
Àmọ́ gbogbo wèrè náà kéèyàn máa kọ aṣọ fún yóò lo gbóngbà míì, yóò sì faṣọ ya. Bẹ́ẹ̀ bá sì fi òkú lẹ̀, òkú wèrè, ìyá wèrè, tẹ́ bá dáadáa ọmọ ẹ̀ yóò yà á jẹ ni.
La ilaha illallah.
Ọ̀gbọ́n kọ́sìm.
Àgbọ́yé sà.
Ẹ̀hẹ́, ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ tẹ́ fi máa pé kinní yẹn ń dààmú ẹ, ẹni tí kinní yẹn bá sì ń dààmú ọ sọ́là náà wípé ẹ rí ìgbéraga, ẹ rí motómotó, ẹ rí mi motó báyìí, èmi mo jù báyìí. Kí la bá débi ọ̀rọ̀ à ń sọ̀rọ̀ mímọ́, ìwọ lọ dọ́rọ̀ mímọ́ alẹ́ wípé ọmọ kéwú jẹ́ tu bàbá wa lọ.
Bẹ́ẹ̀ni.
Àyè bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni sà.
Àwa gbé àwọn kọ́dí bàlágà rìsálà, kọ́dí bàlágà rìsálà, yẹ́bùtẹ̀gí bàlágà, yẹ́bùtẹ̀gí bàlágà, yẹ́bùtẹ̀gí bàlágà, àwa gbé e jáde. Èyí ò ní túmọ̀ pé ètí bàlágà tó ti ń ṣe rí ibú.
La ilaha illallah.
Ntọ́ fẹ́ kí nínú kéwù nù. Àbí àyàtọ̀ lọ lè ké ẹ kó kí ní táwọn afáàjọ wọn máa fi kó èèyàn, wọn máa fi ṣe kọ́lọ̀ wọn kó èèyàn wá tọ́ sọ́dáyà Kùránì tó kí tọ́ wá ní mistake ẹyọ kan tó ṣe nù ni.
La ilaha illallah.
So gbogbo orú eléyìí náà, ọ̀wá ń lọ lè gbé fídíò, ọ̀wá ń gbé sídìí mọ́tò, ọ̀wá ń rìkọ́dù mọ́tò.
A rìkọ́dù mọ́tò.
Ẹ wo mọ́tò tọ́lọ̀ ń ṣe fún mi, ẹ wo ilé tọ́lọ̀ ń ṣe fún mi. Ah, ìmọ̀ ni o polówó fún wa ń jò ní ipò ní ọba ti fẹ̀ kan sọ fún wa láti lẹ̀ pé owó ló ní òkè ṣe mà.
Ẹ ṣeun bàbá.
Ìwọ náà ló polówó mà yí pé ìmọ̀ ń bẹ òní mímọ̀. Ó ṣe tún wá dọ̀rọ̀ kó n tún lè polówó mọ́tò, n tún lọ lè fi ilé hàn wá ká lè ba àrílé àti ká lè rí mọ́tò, àrílé àrí mọ́tò. Á Mrs ẹ mà ní owó gan o.
Mrs. Lami Sasa.
Ẹ mà lówó gan o, Ọlọ́run kẹ́ yín púpọ̀, ìkẹ́hùn pọ̀ púpọ̀ àti rí yín. Ìmọ̀ ni ẹ kó jáde.
Gẹ́gẹ́ bí ọmọ.
Ẹ̀hẹ́n, àti rówó, àti rílé, àti rí mọ́tò. Mọ́tò wọn máa fáyìn púpọ̀ o.
Ànílẹ̀kùn rẹ̀ sí fúnra rẹ̀.
Kí ló pé?
Ilẹ̀kùn rẹ̀ sí fúnra rẹ̀.
La ilaha illallah. Mọ́tò tó dúró báyìí tí sì ń làágùn. Ọ̀gbọ́n, ó dúró tí sì ń làágùn. A rí ọkọ̀ náà, ó da kọ́dọ̀ òkìkí ọkọ̀ ló kìkì rẹ̀. Ọlọ́run máa kẹ́yìn púpọ̀ o, àti ríkẹ̀. Ìmọ̀ ni ẹ wá kó jáde.
Ẹbí lẹ́jà fáwa lọ.
Ẹbí lẹ́jà fáwa lọ. Ó ti bá wọn yẹ́bùtẹ̀ gí bàlágà, yẹ́bùtẹ̀ gí bàlágà, òun la fẹ́ kẹ́ kó jáde. Kọ́sìm.
Ayakumullah.
Ìbọ́lọ̀ ń sọ fún Musa Samiru yìí kan náà pé fasahabu wà á ń tàfílẹ̀ hayati à ń tẹ̀kú làlámi zaza.
Láàmì Sasa.
Ìwọ Musa, ọyá máa lọ láti sí à ń tẹ̀kú láàmì sáàsà.
Laka fil hayati.
À ń tẹ̀kú láàmì látòní máa jágbó, máa fẹ́rí jágbó kí látòní ọ̀tún gbọ́dọ̀ ná màmá. Ọ̀rọ̀ rẹ̀ ò gbọ́dọ̀ bátayé mu, ìwà rẹ̀ ò gbọ́dọ̀ bátayé mu, ìṣesí rẹ̀ ò gbọ́dọ̀ bátayé mu. O ò ní sọ̀rọ̀ rí káwọn ẹni rí ọgbọ́ rí wọ́n gbọ́ rí.
An taqula la misas.
O ò ní jẹ́ ìyá rẹ̀ lójú àwọn ọmọ, o ò ní jẹ́ ẹbí rẹ̀ nínú fámìlì rẹ̀ tí wọ́n ti bí ọ.
An taqula la misas.
Bọ́ ọ bá ti ń síwàwù nínú fámìlì, ọ máa síwàwù fáwọn ọkọ. O ò sì ní, o ò ní ní ọkọ, ó ní ọkọ dé eré 75. Yọ máa wá, yọ máa ńgbà ọba ti pé age of 75, wà wọn lọ́wọ́ tó sọ̀fù ọkọ.
Àmín.
An taqula la misas.
À ń tẹ̀kúlà láàmì sáàsà, ọ padà di wípé bóyá èyí tí ń sọ wípé òun ní kinní kan léhun ntọ́ fẹ́ ṣe fún mi nù ń jọ́ tá a lè kó tá a lọ ìlú ọ̀hún.
Àtayé ṣe.
Ńgbà débẹ̀ tó ní ara sun hòtẹ́ẹ̀lì fún òun, gba hòtẹ́ẹ̀lì fún wa.
Ó ṣàjárí ni.
Ó ti wá ni mo sọ fáwọn ọmọ wípé hòtẹ́ẹ̀lì bó aláwọn èèyàn tó pọ̀ láwọn ẹni ire tá a máa dé sọ́dọ̀ wọn láfi wá lọ. Àṣewá ẹ̀pá bá sùn hòtẹ́ẹ̀lì ni yóò fún ẹ̀yìn yàrá kan, ẹ̀yin ó sùn bẹ̀, èmi ọwọ́ yàrá kan tí bá kàn ń di òru wọn láwọn wá wò mí. Èèyàn nílé ké bí a bá kí ẹ gbà mí o, yọ láyà torí wọn ńlá làákùlà.
Fagbálilà.
Fagbálilà. Àṣẹ ń tọ́ fẹ́ sẹ́nu ńgbà tí orí yìí ń ṣe ni wọ́n á ń parọ́ pé òun ní gílíbò. Ó lè jẹ́ àwọn àlìjẹ̀nú ni wọ́n rìkọ́dù, àbí kọ́ jẹ́ àwọn bóyá ó sì ń bá àwọn màláìka sọ̀rọ̀ ni.
Kíní kan sà, kí n bá yẹn analyze ẹ̀gẹ́ lè bá wa ṣàlàyé. Ó ní bàbá wa àgbà, wọ́n pè òun, wọ́n fún òun 250, òun pè òun, òun fún wọn 2 million.
Èyí ò túmọ̀ pé ó ju bàbá wa lọ́nu. Àyè bẹ̀ kọ́ ẹ ara ń tà ń wínú kíní nájàsì yẹn ní ṣiṣẹ́ kíní wọn ọ̀dà àrùn burúkú ni kíní wọn bí tí máa ṣèyàn nù ni. Tó wọn ọmọ tó bá yẹ pé ẹni tó bá ní sense tí sense rẹ̀ wà òkè ni ọgbọ́ ọgbọ́dọ̀ mà wípé nígbà tí wọ́n pe ìwọ tí wọ́n fún wọn 250 dédé bó ti mánu, ìgbà tí wọ́n pè wọ́n tó fún wọn ní 4 million.
2 million.
Ṣé 2 million ọlọ́run fún wọn ńgbà wọ́n pè wọ́n àwọn báwọn ti tó ni wọ́n fi fún wọn, bí wọ́n ti mọ làwọn fi fún ọ. Ibi tá a ti dá ọmọ àpìlẹ̀ mọ́nu, ọmọ àpìlẹ̀ ní gba 2 million, ọmọ eré ewé òun ní gba 250. Táwa lọmọ àpìlẹ̀ nù ẹ̀yin méjèèjì nísìn.
Ẹ̀yà kò wọ́n là.
Ìwọ wá wọ́n fún wọn 250, ọ wọ́n pé bó ti mọ̀nù. Àwọn wá ìwọ fún wọn ní 2 million, báwọn ti tónu ni.
Àkàrà wọn kò mọ̀ là.
Kíní òun ni òjò máa sọ ẹ́ máa dá ọlọ́run kọ́ sí.
Ó tún kù kẹsà. Olówó ojúlé yín, ojúlé yín lọrin.
Ẹ kò ní mojúlé wa ń lọrin. Tọ́ra wa náà mojúlé rẹ̀ ń bàdàn, àjọ mojúlé ara wa ni, àmì mi ó júwe ara mi.
Ẹ ṣeun sà, ó lè clear.
Àjíà lèmi, àjíà ojú ẹkún, ọmọ ojú ẹkún ni mí. Ojú ẹkún sì nínú tàn àlọrin ìpìlẹ̀ ni.
Akramakumullah.
Eré mo sì tọ̀ wá, kì í ṣẹ̀ṣẹ̀ mo tọ̀ wá.
Ọmọ Sàlìmọ́nú àkànmú.
Àwọn amọ̀wùlẹ̀ tó kì mí délé kọ́ sí mi.
Ayakumullah.
Ẹlẹ́ẹ̀kejì mbẹ́, ojú ẹkún ni mí. Mo tún wá jẹ́ ojú ẹkún Sàrùmí ward.
Masha Allah.
Ọ gbọ́ báwọn.
Akramakumullah.
Mo tún wá jẹ́ òkè ìmọ̀lẹ́.
Masha Allah. Ó parí.
Òkè ìmọ̀lẹ́ ni mí. Ibi tí màá kásà sí, ibi táwọn àáfàá tí wọ́n dárí jọ sí, àdúgbò bàbá wa Alájí Àgbà òun ni mí.
Masha Allah.
Àdúgbò àáfàá àgbàlagbà òun ni mí.
Masha Allah.
Àdúgbò àgbàrìgìdòmà òun ni mí.
Masha Allah.
Kátó wá pé àdúgbò alẹ́ alámàtù Sùdání, bàbá wa Sheikh Adam, àdúgbò wọn ni mí.
Lágége.
Ilé tèmi nù. Wọ́n bá ti dójú ẹkún, ó wá lè wádìí wípé ilé àjíà ojú ẹkún. Ọgbọ́, ó wá wádìí, wọ́n sọ fún ọ. Wọ́n á júwe tọ̀dọ̀ bàbá tiẹ̀, ọmọ àwo ìlú, ọmọ abóniwọ, ńbulẹ̀ ti ṣẹ̀ wá. Èmi mọ bí a ti ṣẹ̀ wá nísìn, Ọ̀yọ́ làwa ti ṣẹ̀ wá.
Akramakumullah.
Ebo nìran tí yín ti ṣẹ̀ wá.
Okay.
Ọgbọ̀dọ̀ júwe Kọ́sìm.
Ayakumullah sà.
Obìnrin sọ̀rọ̀ bájà. Èmi kàn ń ṣàlàyé ni ẹ̀wọ̀n ọ̀bọ ọjà.
Àlàyé lẹ̀ sí.
Ń wọn ọ̀bọ èmi èrè ò ní jà.
Wàhálà mo rí pẹ́.
Ayé ilé bóbi ìjà.
Allah.
Tọ́ba jọkùnrin ni mo mọ bí ti yàn án, mo sì mọ bí ti fàáyà, àmọ́ ilé bóbi obìnrin wò, obìnrin àtẹ̀yìntọ̀ lásán.
Alábọ̀ ẹ̀sìn, alábọ̀ làákàyè.
Alábọ̀ ẹ̀sìn, alábọ̀ nǹkan kan, ilé bóbi fà á, ọkùnrin làájọ́ fà á. Ayọ́ máa wípé àwọn jákèmọ̀ tí wọn ò tiẹ̀ máa ń tọ́kàn lọ́rọ̀ wọn, wọ́n tún wá ń lè bóbìnrin sówò ètè. Àmọ́ a ti sọ wípé bọ́ bá ilé bú bàbá Lágége, toró bẹ́ẹ̀ ni wọ àwọn tó ṣẹ̀ ọ́ lẹ̀ ọ̀gbọ́ àtọ̀ tó pòdúsì rẹ, àwọn ń bẹnu sàárè, àwọn láàlọ́ lè fà lẹ́sẹ̀.
Akramakumullah. Àwọn akópa kẹrẹ́ tí wọ́n.
Àkópa kẹrẹ́ tí wọ́n.
Lúlù gidi.
Mo ti sọ fún ọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Àmọ́ tó bá yẹ pé mi lọ bá bú èyí ní fún ọ lẹ́sìn tọrọ obìnrin ni ọ gbórin múrú tọ́ndà ni ó jẹ́ ń fi dá ọ lóhùn.
Ayakumullah.
Tọ́ndà ń pé béèyàn bú mi, béèyàn bú mi, tọ́lọ́hún ọba ti bú mi. Àbùṣebùṣe bó bú mi kò dùn mí. Tọ́ra kìtàn ni mí, fátàláìsà ni mí, èbú òṣòbò bú mi kò dùn mí o.
Kò dùn mí o.
Béèyàn bú mi, béèyàn bú mi, tọ́lọ́hún ọba ti bú mi. Àbùṣebùṣe bó bú mi kò dùn mí.
Dùn mí.
Tọ́ra kìtàn ni mí, fátàláìsà ni mí, èébú òṣòbò bú mi kò dùn.
Ni mí.
Wọn kò sí bó ṣe bú èmi tí ó dùn mí. Babalágége ni ọmọ bú. Bọ́ ọba ti bú babalágége, èè mú ọkọ bàbá rẹ o. Mo fi ọba tó ní kàábà búra, bí n ti sọ n bá parọ́, wàlà anatullahi alal kasibin. Bí n ti ń sọ̀rọ̀ yìí, wàláyé mú kọ bàbá rẹ.
Èmi náà mọ̀ sá.
Wàláyé mú kọ bàbá tó bí ọ, èè fi ṣàìdá fún ọ, má sì bínú pé mo wí bẹ́ẹ̀. Mo búra pẹ̀lú ọkọ Ọlọ́run tóró ní bàbá rẹ, onínú àwọn tí wọ́n gbé Ìsìláàmù wọlé Yorùbá bàbá rẹ wá. Wọ́n tan Ìsìláàmù ká. I don't know your father from Adam and Eva.
Masha Allah. Doctor.
Wọ́n mọ̀ ọgbọ́n.
Àgbọ́yé sá.
And you don't know my father too.
Ọmọláàdì tèmi náà.
Wọ́n náà ọmọdáde tèmi náà, àmọ́ àti my father àti your father àti your bloody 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 great grand Father, kò sí ẹni tí ó kún wọn ọmọ sí Adam.
father. Ayakumullah.
Bó ti rí nù, ṣé Ádámù náà ni kó wá fi ń ṣe bàbá?
Lágége.
Àwọn bàbá tó bí wa, wọ́n sì gbà ká fi ṣe Ádámù ṣe bàbá wa.
Masha Allah.
Nígbà àwọn àdìpé ológo náà ni àwọn ọmọ ológo, ológo tòní, ọmọ ológo tàná, ológo tòní, ọmọ ológo tàná. Ọ̀sẹ́ni tí ó fi wọ tọrọ ọmọ pé kóun ó bírù rẹ̀. Èèyàn tó bẹ Ọlọ́run rẹ̀ kọ́ Ọlọ́run má jẹ́ irú rẹ̀ anú ràn mí kọ́ ọmọ ya fámìlì mi.
Ọmọ àlè pọ̀ nulẹ̀ báwọn.
Ah, ọmọ àlè ọ̀pọ̀ nulẹ̀.
Wàláì.
Wọ́n kàn máa dá àtọ̀jọ ni, eléyìí ọ̀dájọ́ tọ̀ wọ́n dájọ́ tọ̀ wọ́n dájọ́. Ó ti yé báwọn. Èmi ò tiẹ̀ lé bọ́ fún mi gan òní ṣe.
Ọlọ́run ní jẹ́ sá. Ọlọ́run ní jẹ́.
Ọlọ́run ò tiẹ̀ ní jẹ́, Ọlọ́run ò tiẹ̀ ní jẹ́ ìrìnà kó èdè tí ó mú mi sí, Ọlọ́run ò ní jẹ́ ó dì mí.
Ṣé rí àkàrà fún un láǹsà?
Ẹ yọ kọ́kọ́ gbogbo báwọn.
Àkàrà fún un láǹsà. Mọ̀nà kan mo fẹ́ tó bá lè wọlé. Láti ìsinmi akẹ́mọ́ glove àti socks.
Kí o sì máa di kọ́kọ́rọ́.
Orí àtàpàkò yín kọ́ bá rí. Ẹgbẹ́ ọwọ́ glove àti socks.
Láìla.
Wọ́n bá sáìtì àtàpàkò yín.
Kọ́sìm.
Àkàrà fún un láǹsà.
Ẹ filẹ̀ àwọn ìjà Àdàmú ẹ̀ kò n tí ń ṣe òun ni, wàláyé tí ń ṣe ni ó dà tó. Ọlọ́run wọlá nàbí àmì náà tún bẹ́ lọ́hùn fún ọ, ìyẹn tún fi gbogbo ẹnu tún bú ọ náà. Mo bẹ́ lọ́hùn kọ́ lọ́hùn ó ṣe ìwòsàn rẹ̀.
Àmín.
Allahu yashfiha.
Àmín.
Allahu yashfiha.
Àmín.
Allahu yashfiha.
Àmín.
Ọlọ́run wa wọlá nàbí irú rẹ̀, Ọlọ́run má jẹ́ ó ya ìran kó wá. Ọlọ́run má jẹ́ irú ọmọ bí rẹ̀ ó yanu fámìlì kó wá. Gbogbo abiyamọ tó bá gbà wípé àdúrà tá a ṣe yí àdúrà ni, Ọlọ́run má jẹ́ irú rẹ̀ ó yàrá kó wá.
Àmín bàbá.
Alibarikola Muhammadu Rasulullah.
Ọlá sallallahu alayhi wa sallam. Tó kò jù báwọn lọ kọ́sìm, a tún máa tún àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan míì sọ nínú àwọn halkọ̀ míì tá a bá tún ẹ́ a kà clear irọ́ ni. Èyí wòye tún ṣe rọ́ gan, kìí ṣe rọ́ àní buhtan ẹ̀hún jọ ọ̀rọ̀, àwọn ọ̀rọ̀ tó kàn wọ́n wò pé kí lòun náà fi bú mi tí ó dùn mí. Ah, ó lè dùn èmi, àkìtàn ni mí, fertilizer ni mí. And show me the video, show me the video now. Ju video sórí kíní. Everybody want and everybody want to see it yo.
We want to
Ẹ̀rọ sọ rẹ̀.
Show it yo, show the video.